Ọmọbìnrin kan kú, mẹ́fà dàwátì nínú ìjàm̀bá ọkọ̀ ojú omi tó wáyé. Ọmọbìnrin kan pàdánù ẹ̀mí rẹ̀, àwọn mẹ́fà mìíràn sì dàwátì nínú ìjàm̀bá ọkọ̀ ojú omi tó wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní Garin Unguwa Kuriya ní wọ́ọ̀dù Kokani níjọba ìbílẹ̀ Jẹ̀gá nípínlẹ̀ Kebbi lópin ọ̀sẹ̀ yìí. Aláròye gbọ́ pé àwọn ọmọbìnrin mẹ́jọ ni wọ́n wọ ọkọ̀ ojú omi tó dojú dé ọ̀hún, tí ọ̀kan nínú wọn sì pàdé ikú àìròtẹ́lẹ̀ pẹ̀lú bí ọkọ̀ ojú omi tí wọ́n wà nínú rẹ̀ ṣe dojú dé lójijì lásìkò tí wọ́n wà láàrin alagbalúgbú omi. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, Ọ̀nàrẹ́bù Farouk Aliyu Nasarawa Jega, tó jẹ́ olórí ọmọ ilé tó pọ̀ jùlọ ní ilé ìgbìmọ̀ asòfin kékeré tó jẹ́ ọmọ bíbí ìlú náà sọ pé àwọn ọmọbìnrin mẹ́jọ ni wọ́n rì sómi, wọ́n rí méjì yọ, ọ̀kan ti kú tí èkejì tó farapa sì ti ń gba ìtọ́jú nílé ìwòsàn ìjọba nílùú Jẹ̀gá báyìí. Bákan náà ló ní àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti kán ludò láti dóòlà ẹ̀mí àwọn mẹ́fà tó dàwátì nínú omi. Gómìnà ìpínlẹ̀ Kebbi, Nasir Idris, ti rán àwọn aṣojú sọ́dọ̀ mọ̀lẹ́bí àwọn tó fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ náà láti kẹ́dùn pẹ̀lú wọn lórúkọ ìjọba ìpínlẹ̀ Kebbi, léyìí tí olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ òṣèlú àti ohun àmúṣagbára Kabiru Sani léwájú fún. Adarí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ náà, Kisema Abbas Rabiu Kamba, sọ pé àjọ ọ̀hún ti kó àwọn òṣìṣẹ́ rẹ̀ lọ sí odò náà láti lọ́ọ́ dóòlà ẹ̀mí àwọn ọmọbìnrin mẹ́fà yòókù tó dàwátì ní kíákíá. Ó rọ gbogbo àwọn tó ń wakọ̀ ojú omi kí wọ́n máa gbàṣẹ lọ́wọ́ àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì Kisema tàbí NEMA nígbàkúùgbà tí wọ́n bá fẹ́ rìnrìn àjò lórí omi. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.